Ọjọ́ mẹ́ta òkè yín ní ìjà rókè ọ̀hún. Ọwọ́ mi ló dídí ẹ̀, bàbá mi, torí Ọlọ́run, ẹ má bínú.
Ìyá wa, áwù ọjọ́ àbókí ti pẹ́ nú eégún, n ò lè bínú sí yín. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní màtọ̀sẹ̀ ló nà yọ. Bá a bá tá ìṣe là ń tọ́, èyí tá a ta tá a sì tọ̀ ní dẹrun onídìí. Kí ló gbé yín débi gan-an báyìí?
Ẹ ṣeun. Ìyàwó ọmọ mi ni, ọmọ mi ni. Ọdún kẹta tó ti ṣègbéyàwó ni, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ po. Wọ́n dẹ̀ ti gbìyànjú títí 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 títí, pàbó ló ń já sí. Ìyẹn mo ṣe ní kí n mú wọn wá sọ́dọ̀ ẹ̀. Torí Ọlọ́run, ẹ bá mi bẹ Ifá gbogbo ọ̀nà tẹ́ lè mọ̀, tẹ́ máa bá mi gbà, tí ìyàwó mi máa fi bímọ, tí ò ní fọwọ́ òsùn nù ògiri gbígbẹ mọ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Gbogbo àwọn ẹgbẹ́ mi ló ti lọ́mọ mọ́. Èmi náà fẹ́ ní.
Ìyá wa, mo ní bí wọ́n pẹ́ ní tá a bá ti mọ̀ lọ́sàn-án, àìtún gbéná wojú rẹ̀ láàárọ̀. Ẹ tí mọ̀ mí kì í ṣòní, bá ń dẹ́rù ní mi àdìsẹ́rù ẹni tó fúyẹ́. Èmi á máa dìsẹ́rù èèyàn, n ó tún máa gbẹ́rù kúrò. Ẹ wo àtọjú, àtimú, àtorí, kò sí ìta wò lè gbé sáré. Ẹ wo bí kò sẹ́ni tó bẹ́kún ọ̀dọ̀ èmi bá ń dẹ́rù tí ò rẹ́rìn jáde, tó sì dá mi lójú pé àwọn ọmọ yìí ò rẹ́rìn jáde lónìí.
Àmín, àmín.
Ẹ wá wò ó. Ẹ̀yin, kí lorúkọ ọmọbìnrin?
Àwọn Olúwabùnmi ni.
Olúwabùnmi lorúkọ mi.
Olúwabùnmi. Ọkọ rẹ̀ ńkọ́?
Dọ́lápọ̀.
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 Ẹ̀yin, bó bá rúni lójú, ilẹ̀ là á bí léèrè. Òjégéjegè, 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 Olúfúnkẹ́ ní fìdímáyé, fìdímáyé alábẹ́láwọ́. Ẹ lọ lómi lẹ́jẹ̀, ẹ lọ lẹ́jẹ̀ lómi. Ẹ jẹ́ ọmọ tuntun tuntun ló ń bẹ ẹnu goro yín. Àṣẹ làgógó, ẹ tásìkò ẹ fi polú bí. Ọ̀tẹ̀kùntẹ̀kùn, ọ̀tẹ̀kùntẹ̀kùn, ọ̀rẹ̀kùnrẹ̀kùn, àtẹni tó tẹkùn, àtẹni tó rẹ̀kùn, òkèlè tó fọwọ́ ẹkùn sórí ń gbé. Òfin ká. Ìyá wa, ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀nà àbáyọ wà.
Bàbá, ẹ wo, ẹ jẹ́ má purọ́ fún yín o, gbogbo ibi tá ti lọ pátá. Bí wọ́n ṣe ń sọ fún wa nìyẹn pé ká fi ọkàn balẹ̀, ká fi ọkàn balẹ̀. Ṣùgbọ́n ìgbà wo la fẹ́ dúró dì í? Ìgbà wo? Ẹ wo, èmi àti ìyàwó mi, a fẹ́ràn ara wa gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ bí gbogbo ẹ ṣe máa níyànjú lásìkò. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin wo, má mi kàn.
Ẹ jọ̀ọ́.
Má làágùn jìnnà.
Ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀dọ̀ bá ń dẹ́rù ló wà yìí. Parapọ̀ nínú ọ̀run ni mí. Èmi lọ̀lẹ́ nínú burúkú ní gbòǹgbò. Bí abíṣọ̀gbọ́n máa jà má jẹ̀bi. Bíṣọ̀gbọ́n mi bá gúnyán wá ní mo ṣeun. Bíṣọ̀gbọ́n mi bá pààyàn wá ní mo ṣeun. Ẹ wo, ó tó kẹrù sá. Ó sì tó kólówó rẹ̀ ó wá. Áwò gbogbo aláwọ̀n pé bí èèyàn ò bá bímọ láyé yìí, bí ìgbà tí ejò kọjá lórí àpáta ni. Ó ẹ bímọ, ọ̀nà àbáyọ ti wà sọ́rọ̀ ayé yín. Ọ̀nà àbáyọ náà ni wípé
A máa ṣe gbogbo nǹkan tẹ́ bá ti ní ká ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
A máa ṣe. A ti ṣe báyìí.
Ẹ ṣe. Bó kàn èmi náà máa jọ ṣe ni.
A máa ṣe.
Ẹ wo ìyá wa, bàbá arákùnrin yìí ńkọ́?
Ó wà.
Bàbá rẹ̀ wà. A jẹ́ wípé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. Ẹ wo ọ̀nà àbáyọ náà rèé. Ṣé ẹ rí bàbá arákùnrin yìí yóò bá ìyàwó ọmọ rẹ̀ yìí nájọṣepọ̀? Bẹ́ẹ̀ ni, bó bá iṣẹ́ pẹ́rẹ́, ẹ dọlọ́mọ láyé nù. Ọmọ wẹ́rẹ́ ní aládì, ọ̀gẹ̀dẹ̀ ìgbọ́dọ̀ kó yàgàn. Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú má ṣàǹfààní wo ló ń jẹ́nu iṣẹ́ yẹn fún ẹ? Ah, tí kò bá ríṣẹ́ ṣe, kò dẹ̀ lọ́wọ́ nǹkan mi ṣe. Sójú ẹ̀ fọ́ ni, àbí irú iṣẹ́ òṣì wo ló ń jẹ́ fún ẹ tí wọn náà dẹ̀ ń bọ̀ lé? Gbogbo ibi tó bá yẹ kó ṣáàpù sí, ò ní ṣáàpù síbẹ̀.
Ìgbà tó sọ bẹ́ẹ̀ náà, èmi náà ṣe ha. Kódà mo lanú lẹ̀ mi ò lè pàdé ni pé kí leléyìí kẹ̀.
Ìgbà tó máa fi dọ́dọ̀ mi ò ti panu dé. Ó yẹ kí n bẹ́ẹ̀ kó sì lanú lẹ̀ kí n lè mọ̀ yí pé ah, kí ló dé tó lanú lẹ̀. Ó sọdún yẹn fún ẹ, ó dẹ̀ ń bọ̀ wá bá mi, ó dẹ̀ lẹ́nu láti jẹ́ irú iṣẹ́ yẹn fún mi. Ọlọ́run dẹ̀ yọ tí mi ò tẹ̀lé ẹ lọ síbẹ̀. Tó bá jẹ́ pé mo tẹ̀lé ẹ lọ ni, mo fi Ọlọ́run tí mò ń sìn, ojú méjèèjì yẹn máa fọ́ lágbárí ẹ̀. Ah, tó ò bá rí iṣẹ́ ṣe, tó ò ríran mọ́, ọ̀dẹ̀ ló wá ṣe mí ṣe. Wo wo wo, jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Àwọn afọ́jú ló lọ báyẹn, àwọn 419 oníṣègùn ló lọ báyẹn. Ó yá kọjá kó rẹ kúrò níwájú mi jàre. Màá pe Dọlápọ̀, màá mú nǹkan mi jáde. Mo mọ̀ àwọn àáfàá gidi, babaláwo gidi.
Tí máa mú lọ bá lọ fọkàn ara ẹ balẹ̀ o. Àti pé pàápàá, kí ló dé nígbà tó ń ṣe pé wọ́n fokùn so wọ́n pọ̀, tí gbogbo nǹkan ò bá wọ́ọ̀kì fún àwọn méjèèjì, kó bọ́ sí gbòòrò, obìnrin kún gbòòrò náà?
Àwọn tí ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Àwọn pa ti ṣe ìyàwó fún wọn, òrùka wà lọ́wọ́ wọn.
Tòótọ́ mà ní, wọ́n gbaṣu lọ́wọ́ wa, a máa san dáwùrì, ànáwó anára. Ẹ ó dà ẹ, síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí náà ni, àbí? Ọlọ́run á fún wa ṣe. Má worry.
Ah. Irú kí ni ká ti pẹ́lẹ́ ìbá nítorí Ọlọ́run? Ẹ́?
Sweetheart, nǹkan tójú ń wá lójú ń rí o. Nítorí pé tí ẹ̀dá ò bá rìnrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ láti fi iṣẹ́ bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀ lọ. Nǹkan tá a wá lọ, òun létí wa ti gbọ́ yẹn. And mo dé sọ fún ẹ, mo máa ń sọ, mo ní àdúró tolúwa tó ń wò yẹn kò ní jogún òfo láéláé. A máa lóyún, a máa bímọ. Yes.
Ẹ baby, ìgbà wo la fẹ́ dúró dáa? Àbí ṣé mi sọ fún ẹ wípé àsìkò Ọlọ́run ò dáa ni? Àsìkò Ọlọ́run ló dáa, òun ló dáa jù. Ṣùgbọ́n Ọlọ́run náà ò kọ́ wípé ká má gbìyànjú. A lè try other options.
Yes, you are very right. But pẹ̀lú nǹkan tó ń sọ yìí, ṣé kò ṣe pé ò ń rò pé kí n ṣe nǹkan tí wọ́n sọ fún wa bẹ́ẹ̀, èmi àti daddy ẹ̀ kájọ máa lájọṣepọ̀?
Ah ah, mo ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn. Kò ní nǹkan tí mò ń rò, mi ò lè ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹ now. Ah ah.
Anyway, èmi ò tiẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. Bó o rò ó bẹ́ẹ̀ gan, kò lè possible láyé láyé. Nítorí pé èmi Olúwabùnmi, mi ò lè ever ṣerú ẹ̀ láéláé. Ó better kí n wà ní ẹgbẹ́ àgàn títí dọjọ́ alẹ́ than kí n wá di ẹlẹ́yà bí oúnjẹ ajá. Ká má rí ní Paul rí.
Mo ní mi ò tiẹ̀ lè parọ́ fún ẹ o, ní tèmi. Gbogbo kíní yìí ti wà complicated jù o. Ó dẹ̀ ti sún mi. Ó ti sún mi.
Dọlápọ̀, if truly you are tired, I am tired too. So, best thing tí mo rò fún àwa méjèèjì ń sìn, òun ni wípé kí kálukú pín gàrí ẹ̀. Bóyá kí n kó ìwọ̀nba ẹrù mi tí mo kó wọnú ilé, kí n dẹ̀ find way mi, kí ìwọ náà lọ fẹ́ ìyàwó mi. Kí everybody dẹ̀ lọ separate way tí ò ní sí wàhálà, because èmi ò lè ṣe irú nǹkan yẹn o. Dọlápọ̀, mi ò lè ṣe o. Mi ò lè ṣe o. Èmi ọmọ tí ìyá bí tó fọjá àrọ̀ pọ̀, máa bá bàbá ọkọ mi lájọṣepọ̀. Is that making any sense to you? Mi ò lè ṣe o. Mi ò lè ṣe o. Mo ní mo sọ fún ẹ yẹn o.
Mi ò mọ bó kò sí bó ṣe fẹ́ ṣe.
Díẹ̀ jẹ́ kí n jáde o.
Lájẹ́ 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 lájẹ́.
Ó dá nǹkan fẹ́ rẹ́ṣú àbí?
Mo ní mo jẹ́ kí n rí.
Ṣé wọn pé lájọ tí a ti kó dẹnu estate yìí, anybody ò gbóhùn mi rí? Jẹ́ kí n jáde.
Tá a bá máa bẹ̀rẹ̀ sí ní gbóhùn ẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò síbi tó fẹ́ lọ. You are not going out. You are not going to step out from where you are.
Ní sùúrù, ta ló ní lẹ́nu ẹ̀mí àti ẹ?
Bẹ́ẹ̀ ni. Ẹ mi ò bẹ́ẹ̀ dù.
Ṣé wọ́n ni ó bá mi kọ́ lẹ́nu?
Mi ò bẹ́ẹ̀ dù, ìyẹn kọ́ ni. My point is that you are not going out.
Ọmọ mi ti test mi, ibo ni wọ́n ti báyọ̀ gbọ́rú ẹ̀ kí bàbá ọkọ ẹ̀ kí ó ní àfìgbà tí òun bá bàbá sùn kí ó tó lè bímọ. Ẹ ibo ló ti ń ṣerú ẹ̀?
Sórí tó ń ṣe ògo ó kàn ká ẹ lára ju bó ṣe yẹ kó ká ẹ lára ni. O ò ní sùúrù kankan bó tilẹ̀ wù kó kéré tó. Sórí tẹ̀yàn bá ti jẹ́ ọmọ bá ti lọ ilé ọkọ báyìí, tẹ̀yàn ti fọmọ fọkọ, ẹ̀yàn máa ń fi ilẹ̀ kó wà ń bẹ̀ ni. Ṣé ó ṣé òkè ṣé ó ńgbà tó bá lọ gbé sí, ṣé kó wá dálẹ́ mọ́ṣú síbí báyìí ni?
Wo, mo máa mú ọmọ mi wá sí inú ilé yìí ni.
O ò lè mú wá.
Àjọ máa gbé ibà yìí ni.
Ó máa tọkọ wá mú wá kó máa dálé mọ́ṣú. Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Ṣé nítorí pé bó ṣe sọmọdé ń gbọ́ látàárọ̀? Wàá fọmọ ọlọ́mọ sílẹ̀. Wọ́n ní tá a bá ti Fàgbọ̀fẹ́lẹ́gún báyìí aṣọ́kùn ẹlẹ́ni. What are you talking about? Kó tún wá ṣe kí nínú ilé àwọn tó wà nínú ilé ti lọ tán ni eléyìí ló wà bẹ́ẹ̀ ni ò tí gbé wá ní ògbé kúkúrú kò gbé gúngùn. O tún wá sọ pé o tún mú kọ̀bọ̀ wálé nínú ilé wo kí ni kí bá fún jẹ jọ torí Ọlọ́run ṣó ti rí wo jẹ́ ká mójú kúrò ńbẹ̀. Gbogbo tó kù nínú ọ̀rọ̀ ọmọ yẹn Ọlọ́run á ṣe ìwọ ni kò mójú kúrò ńbẹ̀ wò lọ.
Woman yìí, o fẹ́ rí èṣù o.
Mo fẹ́ rí.
O fẹ́ rí èṣù, má bẹ jà o, má bẹ jà nílé yìí o.
Àmọ́ mi, daddy.
Ṣé o rò pé bóyá mo ṣeré ìyàbọ̀ ṣé wọ́n ṣépè fún wọn? Ṣé Fún ẹ?
Kí ló ń ṣe ẹ́?
O lọ síbí kankan.
Ìfun ìyá ẹ ni o fẹ́ jájẹ, ìfun ìyá ẹ ló fẹ́ jájẹ, ọmọ àlè ní gbogbo díẹ̀ máa jà o.
Jẹ́ ká jà pátá parí ẹ̀wà pààyàn, jẹ́ ká jà. O jáde ń bí báyìí, o jáde bí n tó fẹ́ lọ ṣe yẹn o jáde ń bí.
Daddy, ẹ má jẹ́ kéṣù lónìí.
Tí n bá gbá ẹ.
Ara ń fu mí, Kásù, ara ń fu mí gan o.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ara ò lè má fu ẹ̀. Ṣé bí wọ́n ló ń dáná? Gbogbo inú ẹran ló máa kó jẹ, gbogbo fùkú bẹ́ẹ̀ ló máa wà máyà. Ara máa fu ẹ nígbà tí fùkú rárá fù. Yes.
Kásù, ò dẹ̀ fi ṣẹ́jú kan kó fi yára ẹ ní ọpọlọ. Ó tí ẹ̀kan wọn á ń fẹ́ lọ́pọlọ rárá ni.
Kí ló rí?
Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ṣé kò tó kára fún yàn ni? Ṣó fẹ́ gbọ́? Ǹjẹ́ o gbọ́ pé wọ́n ní pé tí Olúbùnmi bá máa fi lóyún, tó mọ̀ pé òun ṣe tán o tó fẹ́ lóyún, àfi kí ọ̀gá ṣìfù kán bá yàwó ọmọ wọn lájọṣepọ̀?
O gbọ́ létí ẹ. Ṣé àwọn ẹ̀mí kan wà tó ń bá ẹ sọ̀rọ̀? Wọ́n sọ fún ẹ. Ṣé bọ́n ṣe wá sọ fún ẹ ń sìn ká wá lọ bọ́gà pé nǹkan tí wọ́n sọ fún ẹ tó gbọ́, ní tí mo gbọ́ ni pé nǹkan tẹ́lẹ̀ mi máa ń jíṣẹ́ wá ni pé mo gbọ́ ní etí mi wípé tí nǹkan báyìí báyìí, ṣé nǹkan tó ń sọ ni àbí?
Kásù, mi ò gbọ́ ìpè. Kò ṣe pé mo gbọ́ ìpè o, àbí màláìka kan sọ̀rọ̀ fún mi. Mo gbọ́ bí tán ti ń sọ gangan ni o.
Ta ló ń sọ?
Kásù, a ní mo gbọ́ nínú ilé. Mo dẹ̀ mọ̀ pé sórí gbogbo message burúkú yìí, òun oníṣègùn àbí herbalist àbí nǹkan kan náà máa fún wọn náà, wọn láǹbá òṣì náà máa sọ gbogbo ọ̀rọ̀ burúkú yìí fún wọn. Irú pálapàla wo nìyẹn?
Tókẹ́, Tókẹ́ o, ìròyìn tó mú wá ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó bà mí lọ́kàn jẹ́, ó dùn mí. Àmọ́ Tókẹ́, mo fẹ́ bẹ̀ ní ẹ̀bẹ̀ kan. Ó ṣojú bí àwọn blogger tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tọkọ̀ máa gbá gbogbo news olórí burúkú, tọkọ̀ máa gbàjọ, tọkọ̀ máa dà sórí afẹ́fẹ́, àwọn sosoliso plane crash, nǹkan tí ó ṣẹlẹ̀ kọ́ máa wá nǹkan tí ó ṣẹlẹ̀ kájà tí ẹ fi lórúkọ kọ́ fi trend. Ayé bàjẹ́ gan. Tókẹ́, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ kan nínú ilé yìí, má jẹ́ àtàsíra wa mọ́. Àkọ́kọ́ nìyẹn. Ṣé gbogbo ìjà tá a jà ń gbà yẹn part one ni, mo béèrè fún part two. Tókẹ́, mo béèrè continuity ìjà wa, kẹ́kọ̀ọ́ nǹkan kó máa lóyún.
O ò lè mọ̀ọ́rẹ́ láyé ẹ̀ tó máa fi kú báyìí, Ọlọ́run ò ní.
Pẹ̀lẹ́ olómoore.
Ìwọ wèrè ẹ̀dá yìí.
Olómoore.
Ṣé ó burú nu pé kíní kí n máa gbé ẹ débẹ̀, kí n máa gbọ́, kí n máa gbé ẹ débẹ̀, kí n máa gbọ́, kí n máa gbé ẹ débẹ̀?
Àní má ṣe kí nǹkan pa wá pọ̀ mọ́ lẹ́yìn oúnjẹ mi.
Jésù sì tì ìyá jẹ ebi apá nínú ilé, ebi apá.
Má kọjá yẹ o, tá a bá ń jàbí ká kúkọ o, ká má sọ̀rọ̀ síra wa, má fi tiẹ̀ kó bá mi ni mò ń sọ o. Ee, tẹ́bí bá ń pa mí, ẹ̀yìn mi máa ń kákó ó dẹ̀ mọ̀, ó mọ̀, má fi mi pa mí. Ee.
Ẹ̀yìn ẹ tó ń kákò yẹn, spinal cord akọrin pé òkú dànù ni ebi apá ẹ.
O ò ní ṣan tó da jẹ, wèrè onísọkúsọ onírìkúrì. Má gbọ́, tó bá dán wò, à á lọ síwájú ọ̀gá báyìí, màá wá tébù gbogbo ọ̀rọ̀ tó sọ, màá tébù ẹ̀ wájú wọn. Ó màá gbóhùn sókè ní ìsinmi orí ẹ burú, wèrè oníròyìn ẹlẹ́jẹ̀.
Fẹsẹ̀ múlẹ̀.
Olúwa mi o.
Fẹsẹ̀ múlẹ̀.
Olúwa mi o.
Pretty da.
Olúwa mi, gbogbo yẹn kù. Mo yí kọ̀tún, mo yí kọ̀ sí o, ǹjẹ́ rọ́bà fín.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ tó ń jàre, kí là ń sọ, kí ló ń sọ? Ò bá lie down sílẹ̀ lẹ́ẹ̀ni, kí ló tó ń yí ká kúkú lie down kó fẹnu gúnlẹ̀. Àní Pretty dà.
Pretty, àǹtí ṣẹ̀ṣẹ̀ jáde nísìnyí, kódà wọ́n páàkì gbogbo ẹrù, ìbínú wọ́n fi jáde.
Pretty pack ẹrù, ó kúrò nínú ilé yìí, ó ò dẹ̀ lè pè mí.
Ẹ má bínú, ìbínú wọn bá jáde bí oníṣàngó lẹ́nu géètì, kódà díẹ̀ ló kù ọ̀bá fẹ̀yìn mi gún géètì tó wà ń bẹ̀ wọ́n.
Àfàìmọ̀ kó má jẹ́ pé Ṣàngó yẹn ló máa pa ẹ́. Fẹsẹ̀ múlẹ̀, gbọ́ mi dáadáa. Àfàìmọ̀ kó má jẹ́ pé Ṣàngó tó dárúkọ yẹn ló máa pa ẹ́ dànù. Sórí ojú tí mo dì í kí n tó là wá bọ́ síta ń sìn, kó lọ wá Pretty fún mi, kó lọ wá pẹ̀lú mi wá fún mi.
Ẹ ṣe rí ìwà mọ̀nà bíi tán gbà náà ni, bóyá ní express, bóyá ọ̀nà ta state ní ìtẹ́ ọmọ bíi tí gbà wọ́n síbẹ̀, madam.
Sórí àìrí Pretty, gbọ́ mi dáadáa, àìrí Pretty, wàá pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ.
Yes ma. Yes.
Ọdẹ òṣì, ẹ̀rí bó ṣe rí. Ah! Kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ sọ? Odindi ọmọ Pretty, why are you doing this? Pretty, kí ló tó ṣe báyìí? Ah! Kúnlẹ̀, ibikíbi tó bá wà kò dẹ̀ ní dáa fún ẹ. Oh! Ah! Ah! Kúnlẹ̀ ọ̀dẹ̀ ní sóríire. Ah! Pretty! Ah!
Kí ni ká perú eléyìí báyìí? Kí bàbá tó bí mi lọ́mọ àti ìyàwó mi kọjọ máa ní àjọṣepọ̀. Ẹ́n? Ok, ká ní pé ó tiẹ̀ ti wá ṣẹlẹ̀ tán láàrin àwọn méjèèjì. Kí ló máa wá ṣẹlẹ̀ sí marriage wa?
Daddy, kò sọ́nà àbáyọ mi o. Ọ̀nà kan ṣoṣo yẹn náà ló wà o.
Mo ti gbà fọlọ́run, nítorí títí yín náà ní ṣe fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe. Má kí mọ́ ṣubú. Mi ò kó lágbára tọ́mọ mi, má kí mọ́. Kò sí iye gbà.
Hello, baby. Èmi fẹ́ sáré jáde. Mo fẹ́ dé ọ̀dọ̀ àwọn daddy. So màá dẹ̀ máa rí ẹ later.
Ẹ gbà mí nílé mi.
Kí ló ṣẹlẹ̀?
Irọ́, nǹkan kan ò ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò gbọ́ dáadáa, mo wà lójú oorun. Nǹkan tó sọ ń sìn tún sọ. Ń gbọ́.
Oh, tí mo sọ pé mo ń lọ sọ́dọ̀ àwọn daddy. Ṣórí, mo fẹ́ lọ rí daddy fún nǹkan tó wà very important.
Fi mí lẹ̀. Àbẹ̀wò wà ní gbogbo eléyìí báyìí. Mo dẹ̀ ń pe Bùnmi, mò ń pè, kò gbé call, kò tún return call mi. Òun lélẹ̀ ni mo tún message ẹ̀ ní WhatsApp, kò reply. Àbí ṣé kò kí ń ṣe pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ báyìí? Ìyàwó mi wà níbí àbí?
Àà, wọ́n ti débi tipẹ́. Wọ́n ti débi tipẹ́.
Wọ́n ti débi tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Daddy mi ńkọ́?
Wọ́n wà nílé.
Oh, baby, don't worry. I'll see you soon.
Ẹ gbà mí. Ìyàwó mi àti bàbá mi.
Iye, iye.
No, kò lè ever ṣẹlẹ̀. Láíláíláíláí mi kò lè ever ṣẹlẹ̀. Mo kọ̀, mo kọ̀. Ah, ó dà pé level tá a ti dé yìí, aláti ṣe mi gbọ́dọ̀ mọ àti ṣe ààrẹ. After all, ẹni tí ò lóbìí, ó ṣà ń gbélé ayé. Ẹni tí ò dẹ̀ níyàwó, ó ṣà ń survive. I will have to sort myself. Bẹ́ẹ̀ni, I'll sort myself. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Ah, Kúnlé. Kúnlé, ṣó sọ pé o need medical attention báyìí? Ṣó sọ pé o need láti dé hospital pẹ̀lú bó ṣe ń pò tó ń nà tó ń ah wà kó lọ sí hospital.
No, kò lè tó yẹn. Máa wà okay.
O sure?
It was a slight accident.
Oh.
Idiot ọlọ́kadà kan tó gbé mi. Orí màálù tó ń bọ̀. Ṣé bóyá kó avert ẹ̀ ni? Ó dẹ̀ wọnú ẹ̀ lọ. Bí màálù yẹn ṣe kọ̀ wá, mo rí ṣubú yóò gbogbo side mi yìí tí mo bá bọ́ṣọ fún ẹ, everything ló ti scrape gbogbo. I'm internally, in fact, gbogbo organs mi ó ti wà. Ah man, I'm really in pain, bro.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ó dà pé oní Haúsá ló Ọmọ Aláùsá ló wa ọ̀kadà yẹn, torí àwọn mọ́là yẹn wọ́n máa ń wa ọ̀kadà bí ẹni torí wọn ò pé.
Mo get ẹ.
Haúsá ni, àbí? Pẹ̀lẹ́, màálù yẹn ó wá níwò àbí ìwo tó curve, ìyẹn ló jẹ́ kó ráyè crush ẹ dáadáa.
As if you were there. Bó ṣe ṣẹlẹ̀ exactly nìyẹn. Báwo ni wọ́n ṣe mọ̀?
Mi ò ṣe ní mọ̀. Ìgbà tó jẹ́ pé onírọ́ ni ẹ́, Kúnlé, orí ẹ ò pé, orí ẹ ó ti yàmà. Olóṣì, olórí burúkú tó ń purọ́ káàkiri. Bóyá ló mọ̀ pé gbogbo news ẹ ló wà everywhere lórí blogs. Àṣé ibi tó ti ń ṣe ranù káàkiri pẹ̀lú lady yẹn tó ti lọ kàgbákò tó ń date àbúrò ẹ̀. Ibẹ̀ lọ ti ṣe é léṣe tó ti ṣe é yánmayànma. Wọ́n á ń purọ́ fún mi pé màálù kan gbá ẹ, ọlọ́kadà miss road. Ṣé kò ń sú ẹni? Ó yẹ change, change. Pẹ̀lú gbogbo kíní tó ń ṣe, ṣé kò kí ń sú ẹni? Ah, ah! Àfi kó máa lé obìnrin káàkiri, kó máa lé ìyàwó níyàwó. Wá tí ẹ jẹ́ kí kíní yìí, kíní abẹ́ yìí jẹ́ kó máa sinmi. Èmi náà ní tèmi, ó wà ní fridge. Ìwọ tí ẹ gbé tí ẹ sẹ́gbẹ́ kan kó sinmi, dúró sójú kan. Kí ni?
Kó dẹ̀ máa wo.
Kí máa wo kí ni?
Mistake ni.
Mistake.
Iṣẹ́ èṣù ni in fact.
Iṣẹ́ èṣù. Ìwọ nìkan lèṣù máa ń rí gbogbo ìgbà. Ìwọ nìkan, ìwọ ni target èṣù. Èṣù rẹ lómi. Anti èṣù, Kúnlé anti èṣù. Ọkọ̀ máa lé ẹ January to December, èṣù ń lé ẹ káàkiri. Wo kò tiẹ̀ ń ṣe yẹn ló gbé mi wá jàre sórí. Ọ̀rẹ́ mi, ṣé kí n má purọ́ fún ẹ? Ọ̀rọ̀ àìrọ́mọ bí èmi àti ìyàwó mi, ah, ó mà ti há mi lọ́fun, ó ti sú mi. Family mi dẹ̀kẹ̀rẹ̀ wọn ò tiẹ̀ fẹ́ understand. Pressure yẹn wo, pressure yẹn ti pọ̀. Jọ, bí mo ṣe wà báyìí, anything, anybody tó bá mọ̀, any ọ̀nà tó mọ̀ pé a lè gbé gbà, mi ò mind. Wọ́n ṣáà bá ń wá anything tí mo lè ṣe sí, advice mi, mi ò mind. Jọ, ojú tí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, ó ti sú mi o.
Wo, ó ní ìyá kan tí mo. Ìyá yẹn good gan. In fact, wọ́n máa ń pè káàkiri different countries ni. Very, very, ó wà on point. Ó máa wo mi kàn lè pé lọ́lọ́run ni. She's that good. If you don't mind, mo lè mú àti ìyàwó ẹ̀ lọ. Ká lọ wo nǹkan tó lè bá yín bá wa ṣe sí tọ́rọ̀ yẹn máa fi dayọ̀.
Kúnlé, kí ló ń sọ? Àbẹ̀wò ni if you guys don't mind. Alẹ́ mi ni mo need help. Mo ti ṣetán láti lọ nísinsìnyí. Mo need help gan. Ìyàwó mi ò ní choice. A máa lọ. Ìwọ ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ṣe. Àbẹ̀wò ni if you guys don't mind.
Mi ò fẹ́ di afífìlà pínrín ni.
Àfìlà gbìnrín, mo mind. Mo mind.
Okay.
Ya kamata. Ya kamata. Ṣé gbogbo àlàyé tẹ́ ṣe sílẹ̀ ṣé bó ṣe rí nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Bó ṣe rí nìyẹn.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ kàn ràn mí lọ́wọ́. Ẹ yọ mí kúrò lẹ́gbẹ́ àgọ́, ẹ jẹ́ kí n finú ṣoyún, kí n fẹ̀yìn mi gbọ́mọ pọ́n lé ọkọ mi, ẹ ṣàánú. Gbogbo nǹkan tó bá gbà la máa fún, tó bá jọ wá máa nà.
Màmá, mo ti ròyìn yín gan fún wọn. Mo jẹ́ kó understand pé ẹ kì í mú òmùlùmù bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe máa ń sọ. Wọ́n dẹ̀ ti ready láti ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ̀yin ní kẹ́ bá mi help wọn, ẹ jọ̀ọ́.
Àlè wà lára ìyàwó rẹ̀.
Àlè? Ta ló ń kí la lè, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ní tọ̀hún bá kí la ṣe fẹ́ ni náà? Àmẹ́ni náà.
Mi tí lọ́rẹ̀ẹ́ tó ń jálè rárá, mi mú anything, ọkọ mi ló dé lọ́rẹ̀ẹ́.
Ya kamata. Àwọn nǹkan tí ò jẹ́ kó bímọ nìhun. Ẹni bá lójú inú nìkan ló sì lè rí. Ẹ lè rí.
Ìyá, ẹ jọ̀ọ́, kí la lè ṣe ta lè fi rẹ́ àlè náà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ kàn sọ fún mi. Ṣé ẹbọ ni àbí owó ni? Nítorí àwa ti ṣe tán. Ṣé gbọ́ mi?
Ó ní bí a ṣe ń gbé kúrò.
Olúwa ṣé, ẹ̀yin ni màá máa sìn màmá, ẹ̀yin ni màá máa bọ̀, ẹ ṣé gan-an, ẹ ṣé.
Kúkúrúkú. Ya kamata, ya kamata, ya kamata. Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ah, Olúwa ṣé. Ah, màmá, ẹ̀yin ni màá máa sìn, Ọlọ́run gbọ́.
Ah, ẹ ṣé, tí yín náà ní bàjẹ́, ṣé kò mọ appreciate Olúwa ò ṣe o.
Ah! Ìyá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ta ni ọ̀rẹ́ tó nífẹ̀ẹ́ sí jùlọ?
Ìyá, èmi ò tiẹ̀ wá ń kọ̀rẹ́ púpọ̀ bẹ́ẹ̀ yẹn torí látìgbà tí mo ti dé sí Nàìjíríà tí mo ti settle, Kúnlé náà nìkan lọ̀rẹ́ mi, òun lọ́lọ́rọ̀ mi, ó dẹ̀ ti tẹ́ mi lọ́rùn, mi ò lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ní any family friend kankan tó yàtọ̀ sọ Kúnlé, àwọn náà lọ̀rẹ́ ẹ̀ lẹ́yìn èmi.
Ọ̀nà àbáyọ méjì òun ni ìyàwó rẹ fi lè ní oyún.
Okay.
Ọ̀nà àkọ́kọ́ ni wípé kí o gba nǹkan tí wọ́n ní kí bàbá rẹ kó ṣe fún ìyàwó rẹ, kí ó máa bá ìyàwó rẹ sùn.
Ah, ìyá, yẹn ò kì í ṣọ̀nà, yẹn ò ṣeé ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wọ́nà mi, ìyẹn ò possible now. Bàbá mi tó bí mi lọ́mọ. Ah, ìyá, ìyẹn ò ṣeé ṣe o, ẹ jọ̀ọ́, ẹ sọ mí, ẹ bá wa ṣe nǹkan míì sí i.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni wípé kí o jẹ́ kí ọ̀rẹ́ rẹ kòríkòsùn kó bá ìyàwó rẹ lájọṣepọ̀.
Ìyẹn Kúnlé?
Bẹ́ẹ̀ni.
Àti ìyàwó mi.
Kúnlé máa máa bá ìyàwó rẹ lájọṣepọ̀.
Ó tó, ó tó jàre, ó tó jàre màmá, ó tó mẹ̀bí. Màmá òṣìwò ni mò ń pè gan-an. Ìgbà tẹ́ ti débi tẹ́ ti ń ṣe abracadabra ni mo ti mọ̀ pé problem ti wà. So ẹ kọ́kọ́ ti èmi síwájú ni ẹ sọ fún mi pé solution wà sí ọ̀rọ̀ àti bímọ mi. Ẹ kò sí problem, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé rí bí mo ṣe ń wò yín, àgbàyà ni. In fact, oníranù ni yín. Gbogbo rubbish tẹ̀lé kó lè kókó òṣìṣẹ́ ń bẹ̀, mo ti rí kókó òṣìṣẹ́. Ẹ̀yin olórí burúkú èèyàn, olórí burúkú ẹ̀dá. Wo baby, tó bá yẹ kó bá mi, tó bá dé bá mi, máa já ẹlẹ́ ni. Ẹ kó orí burúkú lọ.
Ó ṣe pé àwọn ọ̀rẹ́ rẹ padà, bí wọ́n ṣe ń lọ yẹn, wọn ò lè ní oyún o.
Ẹ tó mọ̀ bọ̀.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́.
Mi ò gbọ́rú èrè wọn bá mi sórí burúkú ọ̀rọ̀. Ó dàbí pé mi ò gbọ́ rí láyé mi.
Bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀ náà, ṣé bẹ́ẹ̀ mi mò ń pé ó dẹ ní sùúrù.
Excuse me.
Ní sùúrù kan tí ẹ̀gbọ́n tèmi. Ah, kí ló ń ṣe náà? Ṣé bá jọ wá síbí ni náà? Wàá máa ní sùúrù ń gbà mí.
Dọ́lápọ̀ mi, Dọ́lápọ̀.
Baby.
Are we living together or not?
Baby, ó dáa kéèyàn máa ní sùúrù o. Ṣé bó ṣe àbórí mi tí mo support wọn ni? Ṣé bí mo tiẹ̀ mò ń wonder pé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, so wàá máa ní sùúrù díẹ̀díẹ̀ kó tiẹ̀ gbọ́ tèmi.
Dọ́lápọ̀, I said, are we living together or not?
So baby, ó tiẹ̀ ní gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo kàn fẹ́. Ah ah, baby, sori ngbà ah ah, ó máa fẹ́ já mi sílẹ̀. Ó fẹ́ já mi sílẹ̀. Ó yá, ní sùúrù kí n wọ mọ́tò. Ṣílẹ̀kùn náà. Ah, èmi mo máa ra mọ́tò yìí fún ẹ. Ó ti gbàgbé pé mo ra. Baby, ẹ̀ẹ́, kò burú. A máa pàdé ńlé.
This is embarrassing.
This is embarrassing. Kúnlé, this is embarrassing. Ṣòwòrú ṣòríru place tó mú mi wá. Ṣòbí tó mú mi wá. Ṣo mọ̀ pé láti ìgbà tí mo ti fẹ́ yàwó mi kò wùwà báyìí sí mi rí. I've never known her. She's not like this. Ìwọ ló dé fà á. Ìwọ ló fà á náà.
Dolapo, calm down.
Kí n calm down.
There are many options tí a lè explore. You just have to be patient. Kẹ́yìn méjèèjì kẹ́ calm down. We can go back in there. Àdé tún I replot ẹ̀. Woman yẹn á tún go into her spirit kó lọ wá other option tó lè suit to condition tó wà nílẹ̀. That's what we need to do. Kò ń ṣe nǹkan tó ń bínú lé lórí. When you are dealing with culture and tradition, one has to be patient because gbogbo kìíní yẹn ṣe mọ̀ pé dimension ni, ó lè jẹ́ seventh heaven ló ṣe máa dé kó tó lè ra àwọn answers tó máa fit the situation yẹn. O get mi ṣá? So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, let's be patient.
Kúnlé, lẹ́nu ẹ.
No, tó dáa pọ̀ mí ìfẹ́ nǹkan tó jẹ́ pé wà á tìyàwó ẹ̀ tó máa máa gbàbẹ ní gbàgbẹ́ ọtí tẹ máa máa jà. Ó embarrass mi bẹ̀ yẹn gan-an.
Ya kamata, ya kamata.
Àríkẹ́.
Ya kamata, ya kamata.
Àríkẹ́. Àríkẹ́, tó bá tún ya nǹkan bẹ̀ yẹn, kí ni gbogbo nǹkan tó ṣe yẹn náà?
Ẹ̀hẹ́n, bọ̀bọ̀ Alpha, ṣé everything ti set, ṣọ́ ti gbà? Ṣọ́lá máa ṣe, àmọ́ sọ fún ẹ̀ náà pé máa work. Yẹ kó trust me na, ah, ṣé òun fọ́ ni?
Mo rò pé orí burúkú ni ẹ. Èmi gbéṣẹ́ wá fún wọ kó o bá mi tó o mú gbogbo ẹ̀ ó dàrú. Ṣé wọ́n ṣe ń gbéṣẹ́ fún yẹn bọ́n yẹn ń sọ̀rọ̀ lóye sọ̀rọ̀ yẹn ni? Ó ti da gbogbo iṣẹ́ rù náà.
Ẹ kò sí wàhálà, Ó sì lè pè wọ́n padà á máa oríṣiríṣi format pọ̀, ó yẹ kó trust mi yẹn bọ́bọ́.
Àríkẹ́, ṣe ń ṣe pé wọ́n ti ń sàṣe, ó ti ya wèrè. Mo ní o ti baṣẹ́ jẹ́, òun sọ fún mi pé mo lè pè wọ́n wá. Ó rí bóyá ìbínú jáde ń bí ni. Ó mess up gan now. Ó dẹ̀ jókòó oúnjẹ ayayaya wèrè kan, ó mú gbogbo ọ̀rọ̀ ó dàrú. Ẹ́ ó mọ gbogbo tí mo fi set up gbogbo kíní now. N tó máa bẹ́ mi ṣe rè. Gbogbo jàǹkáríwọ̀ tí mo rà síbí, mo fún ẹ. Ṣé o rí 150 tí mo send sí ẹ nígbà tá à ń bọ̀ lọ́jọ́ yẹn? Send 140 padà kí wọ́n mú 10 ká má pàdé mọ́.
140 wo, 150 wo? Ṣé wàá ṣe òun àìmí ni? Ṣé òun àìmí? Kí ló ń ṣe ẹ́ báyìí?
Àríkẹ́, èmi ló ń bọ́ fún. Mo fọ́ o. Ọmọ mi ò máa dá gan, mi ò nice. Gbogbo jàǹkáríwọ̀ èmi máa já dànù, yá wèrè ni.
Ṣó rò pé èmi gan-an ṣé wọn pé street ló
No, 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 jẹ́ kó mo bó ṣe ń lọ bó pure water ló fi so kíní ìnà jàǹkáríwọ̀ ní kí ló ń sọ sanwó mi náà.
Ṣó fẹ́ máa bá mi fà á sìn ni? Ó yá, ní sùúrù, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Ṣáà ní sùúrù, ní sùúrù. Ṣó gbogbo wèrè tó ń ṣe èyí, mi ò bẹ́ẹ̀ fà á pé kó má ṣe o. Má worry, ṣe bí wọ́n ṣe ń wọlé báyìí lèmi ti sẹ́ kámẹ́rà. Kámẹ́rà wà everywhere. Tó bá ṣe bí olórí burúkú bó ṣe ń lọ báyìí, èmi á kọ́ ra post ẹ̀ fáwọn tèmi ní Gistlover, everybody wọ́n gbé nìyẹn. Ta ló wá pay fún?
Wàá ṣe rè.
Ọ̀gbẹ́ni, ó ti lọ.
Wọ́n no Wọ́n no.
Mo fẹ́ kó fún mi ní one reason tó fi já mi sílẹ̀ ń bẹ̀ yẹn.
Dọ́lápọ̀, reason burúkú wo ló béèrè lọ́wọ́ mi? See, at this point, I am tired. Like, I'm done. Dọ́lápọ̀, mi ò bẹ̀rù anything mọ́ o. Ibi tó bá máa já sí, mi ò mind. Nítorí pé ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan báyìí náà ni ilẹ̀kẹ̀ yẹn máa já sí. Mi ò dẹ̀ mind anything tí ó bá ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ìlẹ̀kẹ̀ ò ṣe ẹ wo ló ń já? Kí ló ń sọ? Kí ló ń try láti insinuate? Whatever tó bá fẹ́ sọ, sọ kó sọ straight forward. Ìlẹ̀kẹ̀ ẹ wo ló ń já? Àní kí ni reason tó fi já mi sílẹ̀ ń bẹ̀ yẹn?
Mi ò ní any reason fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jẹ́ kí n sọ fún ẹ. Èmi tó ń wò yìí, mo ti pe àwọn tó ní mi o. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti ṣàlàyé fún wọn wípé kò sí àdùn nínú ìgbéyàwó ìmọ̀ bó ti wù kó kéré mọ́.
Really?
Bẹ́ẹ̀ ni.
Really?
Bẹ́ẹ̀ ni, nítorí pé àdùn nínú ìgbéyàwó yìí ó ti forí ṣọpọ́n. Torí tí kò bá síbẹ̀ ni, wàá mú èmi kúrò nínú ilé yìí lọ bá olórí burúkú ọ̀rẹ́ ẹ̀ kan. Ìyẹn máa mú mi lọ sọ́dọ̀ àṣìírè mi. Wọ́n máa wá sọ̀rọ̀ tí ò bá kún gbé, ọ̀rọ̀ tí ò mú ọpọlọ wá rárá bó ti wù kó kéré mọ́. Wọ́n á máa sọ fún mi wípé kí èmi Olúwabùnmi kí n máa bá kíní burúkú yẹn lájọṣepọ̀. Torí kí ni ná? Mo lè sọ fún ẹ, I told you, mo ní pé kò jẹ́ ká dúró dọ̀lọ́. Why did you do this? Why did you do this one? What is happening?
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń rò? Kí ló ń rò lórí ẹ? Can you listen? Can you listen to yourself? Ṣé gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí ṣó make sense? Eh? Is it my fault? Ṣé fault mi ni pé àwa méjèèjì àárọ̀ ọmọ bí ni? Ṣé fault mi ni? Àbí kí là á ti ṣe, kí là á ti try, ọ̀nà wo là á ti gbé gbà? A ti try ẹ̀ physically, a ti try ẹ̀ medically, a ti try ẹ̀ spiritually. So what? Báwo ló ṣe jẹ́ fault mi?
Dọ́lápọ̀, it's your fault. It's your fault.
It's my fault.
Yes! I told you. I warned you. I told you several times, but you won't listen to me. I told you. Jẹ́ ká dúró dọ̀lọ́run. Ọlọ́run máa fún wa lọ́mọ. Ìgbéyàwó iná ò tí pẹ́jọ́ ṣìrọ̀ àwọn tó ń lo 15 years, 10 years nínú ìgbéyàwó tí wọ́n rọ́mọ. But I begged you. I begged you. Ó gbọ́ sí mi lẹ́nu. Now, let me tell you something you want to know. Yes. I think I've been keeping this for long. Ṣòro lórí burúkú tó fi ṣọ̀rẹ́ yìí. Kò ṣọ̀rẹ́! Do you know ipe ijó àkọ́kọ́ tó kọ́kọ́ introduce wa síra wa? That stupid man, that dog, asked me out.
So báwo ni? Báwo ni díẹ̀?
Day mi wà alright o. Ah,
Mr. Kunle, right?
Yes.
Ṣé o mọ gbogbo ìgbà tí mo máa ń sọ fún ẹ pé mo wà ní club, mo hang out pẹ̀lú ọ̀rẹ́ mi, pé mo máa pẹ́ dé? Ẹni tí a jọ máa ń hang out náà lélẹ̀.
Ẹ̀yin lẹ máa ń gbé ọkọ mi káàkiri.
No, baby.
I'm innocent. It's just a hangout. Innocent.
Ẹ máa hang out, ẹ máa lọ club now, ẹ máa lọ. Anyway, nice to meet you, sir.
It's a pleasure to meet you. So, kí wàá ní ká order fún ẹ ní jíjẹ mímu?
Oh, baby. Omi ṣì wà okay for now.
Omi?
Yes, now.
Omi how? Jọ̀ọ́ jẹ́ ká wá nǹkan jẹ jàre, àbẹ̀wò lomi. Ẹ̀hẹ́n, baby, jẹ́ ká jẹja. Wàá like croaker wọn àti catfish. Ó tiẹ̀ ní bó ṣe máa ń sọ̀sẹ̀, ó máa ń dùn gan, wàá love ẹ̀. Jẹ́ ká order ẹja now. Jẹ́ ká try it now, yeah?
Dọ́lápọ̀ mi.
Eh, baby.
O ti máa ń jẹ ẹja níbí báyìí tẹ́lẹ̀.
Yeah, a máa ń jẹun bí báyìí dáadáa.
Anyway, ìyẹn náà wà alright. But ẹ jọ̀ọ́, ibo ni restroom wọn wà? Máa ní láti ease ara mi.
Oh, restroom, just straight down.
I'll be back, baby.
All right, all right.
Mo ń bọ̀.
Yeah.
Straight down, right. Má lọ síbòmí o. Straight ni kó máa lọ o. Ah, kí n yà máa watch ẹ bó ṣe ń lọ. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ọ̀rẹ́.
Eh?
Ah, ọmọ yẹn fine. Ó mójú lọ ọjà o.
Ìyàwó mi fine.
Anyway náà.
Ìyàwó mi fine. Ṣé mi ò wá fine ni?
Mo ti ẹ̀ trust ẹ náà.
Máa gbọ́ra, àwọn méjèèjì la jọ fine. Sorry, let me ò fẹ́ ní tó pè jọ, jọ. Excuse me. Hello? Oh, Mr. Wale. Ẹ káàsán. No, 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 no. Mo ti reply mail yẹn o. Ah, mo ti reply.
O ti débẹ̀ yẹn? Okay, okay. Bẹ́ẹ̀ ni sí.
No, mi, yeah. No, ìgbà tí mo get ẹ, mo wò ó, mo rí pé ti profile company yẹn ni, so mo adjust ẹ, mo wá tún send. Ẹ check junk àbí kẹ check spam. Okay, sir. Yeah.
Ìwọ̀nba tó bá mọ ọwọ́ wẹ̀ bọ́ bá dìjọ́ adúbá fóṣù lẹ́yọ̀.
I'm fine.
Wo, kí n má parọ́, you are beautiful.
Oh, thank you so much. I really appreciate it.
Ó, èmi náà kó ẹ jẹ o.
Ẹ ṣé gan, torí ẹ̀ náà lọ̀rẹ́ yín ṣe mójú lọ sọ́jà.
Wo, jẹ́ ń já ẹ tán. Ṣé orí Dọlápọ̀ tó ń wò yẹn? He is not a serious person. Kò yẹ, touch and go ni. Kò ní ṣe jọ̀wọ́ kan lọ, ó ti lọ.
My own Dọlápọ̀.
Àní kí obìnrin tí mo mọ̀ mọ́ Dọlápọ̀, wo, kì í ṣe pé mo exaggerate, á tó 236.
Really?
Tí mo mọ̀ nìyẹn o. A kò serious rárá. Kò serious, not a serious man.
So kí wàá ní nǹkan tó yẹ wọ́n ń try láti sọ ń sìn?
Jẹ́ kí mi àti ẹjọ́ wà codedly, kí ni tó gbé? Má pariwo náà. Má pariwo, big girl ni.
Excuse me. Kúnlé, àbí kí ni wọ́n pe orúkọ ẹ̀? Ṣé torí mo ti ń pè é ní bọ́dà? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ní títorí Ọlọ́run. Nǹkan tó ń try láti ṣe yẹn, má gbìyànjú ẹ̀ rárá o. No go area ni o. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà? Ṣé torí pé mo ti ń pè ẹ́ ní bọ̀dà, mo ti ń respect ẹ pé okay, torí pé ojú ọ̀rẹ́ ọkọ mi, àná dẹ̀ sọ pé close friend òun ni ẹ́, àwọn sì mọ́ra wọn láti kékeré and all that. So torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo rubbish tó ń ṣe yìí. Gbogbo yín díjú bí obìnrin.
Wo, wá farabalẹ̀. You're a matured woman. Èmi fẹ́ ná owó fún ẹ ni, mo fẹ́ fi owó tún tiẹ̀ ṣe. Ní tèmi àti ẹ lè jọ máa ṣe codedly tí Kúnlé ò ní mọ̀. Wàá dé wàá rí pé wàá try àwa méjèèjì, wàá rí pé Kúnlé ò ń ṣe èèyàn. Mo ń sọ fún ẹ sẹ́.
Kí n fi ọkọ mi sílẹ̀, kí n fi fiancé tèmi sílẹ̀ fún ẹ, ìyẹn Dọlápọ̀ tèmi, kí n fi sílẹ̀.
No, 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 no. You are getting it wrong. Kò yẹ bó ṣe máa wà pẹ̀lú Dọlápọ̀. Èmi àti ẹ kàn jọ máa wà, máa wọnú ara wa codedly.
Okay, kí ni ìwọ máa sọ fún Dọlápọ̀ pé mi àti ẹ ń ṣe nǹkan?
Wọ́n pè nǹkan codedly, ó tún ní kí mo fẹ́ sọ fún ẹ, mi ò rí eré ní nàárín mi àti ẹ ló máa wà, a jọ máa wọnú ara wa.
Oh, now I understand. Mo ti yé mi gangan o. Ṣó ríru yín, mo mọ̀ yín. Honestly, mo mọ̀ yín. Dọlápọ̀ gangan ni mo blame pé kí ni ó ń ṣe pẹ̀lú irú ìwọ yìí? Irú ìwọ yìí. Ah, sórí eléyìí tó ṣe, màá bẹ́ẹ̀ keep ẹ̀. Ó dẹ̀ máa jẹ́ secret láàárín èmi, ìwọ pẹ̀lú Ọlọ́run tó jọ dá wa. Mi ò ní sọ nǹkan kan fún Dọlápọ̀. But jọ̀ọ́ nítorí Ọlọ́run, má try nonsense.
Ṣé o rí nǹkan tí mò ń sọ gangan? Now you are understanding what I'm saying to you. Ká jọ máa ṣe secret codedly yẹn gangan ni, ṣé o ti yé ẹ?
Ó tún fọwọ́ kàn mí. Are you normal at all? Jọ̀ọ́ má bínú, ṣé bó ṣe rí mi, mo orí àwọ̀ ìyá lára mi? Kúnlé, or what they call your name. Ṣé o rí ìjọ́kíjọ́ Tó o bá tún try nonsense tó try pẹ̀lú mi, gbàdògbàdò á gbọ́wọ́ àgbàdo lọ́wọ́.
No, you're a matured woman now.
Nonsense, idiot.
Yeah, ẹni tó ń tanra ẹ̀, gbogbo nǹkan tó gbé yẹn mo máa jẹ, tí n bá jẹ mi ní dẹ́yìn lẹ́yìn ẹ̀. Má worry, ìgbà tí ìfẹ́ ni èmi gbà yẹn náà, màá rí ẹ.
No. No, wọ́n mú mi ṣeré àbí? Baby, ó serious. Ó dẹ̀ dá ẹ lójú pé tí Kúnlé bá wà níbí ní ìsìn, ó lè sọ gbogbo ẹ níwájú ẹ.
Babe, mo máa sọ níwájú Kúnlé ní ìgbà ìgbà. Kúnlé kò lè sọ pé rọ̀ mọ́ pa, I swear to God.
Òru. Mo ń bọ̀.
Where are you going? Babe! Babe!
Ọ̀rẹ́, Alpha, tó ti yá ni? Ìyàwó ẹ̀dá.
Ìyàwó mi dà. Ìyàwó mi dà. Kí ló ṣẹlẹ̀? Ó ń béèrè lọ́mì pé kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló dé? Àṣé ọjọ́ yẹn tí mo introduce ìyàwó mi sí ẹ, tí ìyàwó mi ń lọ sí restroom tó fi ń sọ fún mi pé ìyàwó mi fine. Ìwọ láyà láti ask ìyàwó mi out.
Ẹ sórí iṣẹ́ èṣù nìyẹn. Iṣẹ́ èṣù ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ náà, jẹ́ ká lọ yanjú ẹ̀, màmá yẹn ń dúró dè wá báyìí.
Kúnlé pé òun admire ìyàwó mi, òun sọ fún mi pé ká gbé sẹ́gbẹ̀ẹ́.
Big boy, big boy, sorry. Big boy. Yeah, oh, yeah, yeah, yeah.
Sorry, sorry, Kúnlé, Kúnlé, mo kàn ẹ́ lọ́rẹ̀ẹ́, mi ò fẹ́ rí ẹ mọ́, mi ò gbọ́dọ̀ rí ẹ mọ́, mi ò fẹ́. Get out! You foolish bastard.
Ah, ah, ah. But iṣẹ́ èṣù ni. Big boys, big boys. Ah, oh, ah.
Bùnmi. Mo ló wá gbà lọ báyìí. Bùnmi.
Dọlápọ̀, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ gidi gan, tí ìwọ fúnra rẹ dẹ̀ mọ̀. Àmọ́ àìsí ọmọ nínú ìgbéyàwó wa ó jẹ́ kí ọkàn gógó. Èmi ti jáde lọ kí o wá ẹlòmíì tí ó máa bímọ fún ẹ. Èmi náà dẹ̀ pọ̀ sókè rajà.
Ha.
Ah, mo dáràn. Bùnmi. Olúwa Bùnmi. Ah! Mi báwo ló má ṣe rúkọ báyìí sí mi náà? Kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ilé báyìí nítorí Ọlọ́run? Kí ni gbogbo ilé? Ah! Tó dẹ̀ mọ̀ wípé nítorí títí ẹni mo fi ń ṣe gbogbo ilé tí mo rí káàkiri, àbí àbí lẹ́tà ò lè kí ló kọ síbí?
Madam, ẹ má bínú o. Mo notice pé látìgbà tí mo ti gbé yín sínú mọ́tò látàárọ̀, níṣe lẹ̀ ń sunkún. Ṣé kò sí mà?
Kò sí nǹkan kan. I'm fine. Kò sí nǹkan kan. Ẹ ṣé.
Madam, ẹ ṣé ọ̀pẹ fún ẹ̀yin lẹ́ ń ké yìí. Ẹ lè bí èmi náà sọ̀rọ̀ o. Ẹlẹ́ran ara lèmi náà. In fact, èmi tẹ̀lé ń wò yìí, married man lèmi náà. Kò sí nǹkan tí ẹ lè bá mi sọ. Ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ̀wọ̀n kú, mo appreciate, but kò sí bí mo ṣe lè sọ tẹ̀lé understand. So ẹ má worry, I'm sure I will be fine. Thank you.
Anyways, gbogbo ohun tó ń dùn yín lọ́kàn tẹ́lẹ̀ bá anybody sọ, Ọlọ́run ọba lánàá, á dùn yín nú ẹ̀. Ẹ pẹ̀lẹ́ mọ́. Lọ́lá bísímilláhi ọlá ọlá. Ọlọ́run á wọlá ní oṣù yìí, á dùn yín nínú.
Àmín. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti dé ibi ẹ̀gbẹ́ ilé yẹn, ẹ bá mi yà kẹ́ dúró.
Oh, okay.
Ẹ mo ti wà okay, mo ti wà okay.
Woman tó fine bẹ́yẹn, tó mọ nǹkan tó ń jẹ́ kó máa kí bẹ́yẹn. Ó ayé yìí gan-an, Ọlọ́run ṣáà máa ṣàánú yàn. Oníkálukú ló ní tiẹ̀ lára, tèmi náà pẹ̀lú wà lára mi. Èmi married man, ó bá lòlù ẹ̀ fún mi. Á dùn èmi náà nù.
Wẹ́dẹ́, ẹ dìde.
Tani Olúwabùnmi kọ́ ní bọ̀ lọ́kàn yìí, àbójú mi ń tàn mí.
Ẹ wo, ojú yóò tàn yín jẹ. Èmi náà ni small mummy.
Ló wàá pè mí rárá kó tó máa bọ̀.
Ẹ wo, small mummy, mo mọ̀ọ́mọ̀ máa pè yín ni. Torí mo mọ̀ pé tí mo bá pè yín, ó ṣeéṣe kẹ́ ẹ sì pé àwọn mummy. Mi ì dẹ̀ fẹ́ kí anybody mọ̀ bí tí mo wà.
Àmọ́ ìrìn tó rìn nífẹ̀ẹ́ sí, ọ lè mọ̀ bá mi lábàá wa, mo lè ti lábàá òdì kejì náà. Ó dáa, kò burú. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé ẹnìkan wà ní abúlé wa tó jẹ́ àgbàlagbà fún wa, olórí ẹbí wa?
Olórí ẹbí?
Bẹ́ẹ̀ ni, ó sì wà ní abúlé wa yìí.
Èmi ò mọ anybody. Àwọn mummy ò dẹ̀ sọ fún mi pé lẹ́yìn ẹ̀yin tí mo mọ̀ pé ẹ wà níbí báyìí, mi ò mọ̀ pé anybody wà níbí kankan.
Ó dáa, kò burú. Àtèmi àti ìwọ, a jọ dọ́dọ̀ olórí ẹbí báyìí báyìí bó ṣe dé.
Ẹ small mummy, ṣé nǹkan tẹ́ fi ń yé mi ń sìn ni pé tá a bá dé ọ̀dọ̀ olórí ẹbí yẹn, wọ́n máa rí nǹkan ṣe sí ọ̀rọ̀ àìrọ́mọbí mi?
Ọkọ mi, mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni, n sì lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Àmọ́ bá a bá dọ́dọ̀ olórí ẹbí, ó dá mi lójú pé wọ́n ò rí nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀.
Small mummy. Ah, problem ti tún wà.
Kò sí problem kankan. Ó mọ̀ ké mọ́ dá.
Ooo, kí n máa ṣe báyìí? Torí Ọlọ́run.
Já wọlé, já wọlé mọ́. Ó yá, ó yá.
Láì ní fọ́tà pé ọkọ ọmọ wa kọ́ rèé.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ní ká wí fún ni ká gbọ́ ńlá wọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà ńlá wo kejìrò. Àwí ìgbọ́ àfọ̀gbà òun ní múni tí ká àbámọ̀ bẹnu, àní tí ká àbámọ̀ bẹnu mọ́ o. Nítorí mo dábọ̀ ọ̀rọ̀ yìí tí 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 mo ṣe wàhálà, mo làágùn jìnnà, kódà ayé fẹ́ pè mí lálágànná tán lórí ọ̀rọ̀ yìí. Adétọ̀nà, á ti tó bíi ọjọ́ 9 báyìí tá a ti ṣèkómọ ọmọ tẹ́ ẹ bí. Èmi ò sì ní pẹ́ padà sí Fìdítì o. Á sì wùn mí ká ṣòro òdìlé fọmọ yìí kó tó di pé mi ò lọ.
Banjoko, ó ṣe okú àkíyèsí. Gbogbo ọ̀rọ̀ ẹ ló dẹ̀ yé mi yékéyéké. Ibi tó sọ̀rọ̀ dé, ibi tó sọ̀rọ̀ dé pàápàá, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. But ẹ̀yin Banjoko, ayé ti kọjá à ń ṣe orò ìdílé fọ́mọ. Ayé ti lajú ju level yẹn lọ, Banjoko. Mo ò lè lajú mi lẹ̀ kó gbé ọmọ mi wọnú ìdílé kan kó náà ń ṣòro ìdílé fún mi, ò ní gbà láíláí. No, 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 no.
Bàbá, ẹ wò, bọ́kọ mi tiẹ̀ gbà, èmi ò lè gbà kẹ́ gbọ́mọ mi lọ sí Fìdítì kankan o, láyé kò lè ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yín ṣe yé mi dáadáa ni. Tá a bá wò dáadáa lóòótọ́, Fìdítì jìn, ó jìn o, kì í ṣe ní kékeré. Àti wípé ẹ̀yin ti kú ònú ìlú ọjọ́ ti pẹ́, ó lè mọ́ rọrùn fún yín láti padà síbẹ̀. Àmọ́ ṣètò òdìlé yìí, a lè ṣe láàrin yìí. Bẹ́ẹ̀ ni, ṣèbí kẹ́yìn ò kọ́ fún lówó ni, kí n bọ́ sọ́jà, kí n rorí eku, orí ẹyẹ, orí ẹja, ìkarahun ìgbín àtàwọn nǹkan kan kan kan, kí n po gbogbo ẹ̀ pọ̀, ká sì kó sínú àwo sóbí, kí n dẹ̀ mọ̀mọ́ yìí, kí n ṣòro òdìlé fún ló bá tán. Kò ju bẹ́ẹ̀ lọ.
Banjoko, ṣe ẹ̀yin o mind kó wá ṣe orò ìdílé yẹn ní living room mi?
Ìyẹn náà dáa, káráṣọ mọ́dì, káròdì máṣọ, ibi kìdí ọmọ ti gbófo ni.
Ṣé o mad ni? Ṣé o ti craze? Banjoko.
Kí ló rí o?
Nǹkan kan náà ló ń tẹnumọ́ láti ìjẹta tí mo ti ń bẹ sọ. Kí ni problem ẹ? Mo ní mi ò ṣòro ìdílé ọkọ fọ́mọ. Ṣé ìwọ ló bí ọmọ mi ni? Ṣé èmi mo ná ọmọ mi? Èmi mo ná ọmọ mi náà. Kí ni problem ẹ? Kí ni tọ̀dọ̀ tiẹ̀ bẹ́ẹ̀?
Ẹ wo bàbá, tí kì bá ṣe torí pé jẹ́ ẹbí ọkọ mi, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe fún yín o. Aláàgbọ́mọ lọ sí Fìdítì, ṣé dandan ni? Ṣé bẹ́ẹ̀ mi ṣáà ni mo bí nǹkan mi? Ṣẹ́yìn lẹ bá mi bí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àgbọ́mọ lọ Fìdítì.
Tẹ́ ẹ sì mọ ohun tó wà ń di ọ̀rọ̀ yìí tá a bá ṣòro ìdílé fọmọ.
Kí ló wà ń bẹ, bàbá?
Ẹ ní sùúrù, ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́. Ṣẹ́yìn ò mọ̀ pé ìdálù ní ìṣèlú ni? Eégún báyìí ní gbowó òde ibì kan tó sì jẹ́ èèwọ̀ fún àwọn kan. Àti wípé bí a ṣe ń ṣe ń lu wa rèé, èèwọ̀ bòmíì ni.
Banjoko, ó dà pé ọ̀rọ̀ ẹ̀ ṣe ń clear sí mi dáadáa ni. You understand? Wife mi pẹ̀lú ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ní èní sí next week, wọ́n relocate lọ sí America. Ṣé kò tán?
Oríire náà ni, ìdùnnú àtayọ̀ náà ni, àmọ́ kẹ́ ẹ tó rí lòfèètì. Ẹ̀yin, ẹ jẹ́ ká ṣòro òdìlé fọmọ yìí kẹ́ ẹ tó lọ. Ìyẹn ṣe kókó.
Bàbá, a dẹ̀ ń sọ̀rọ̀ yìí látẹ̀ẹ̀kan bá ṣe ń yí síbílẹ̀ yìí wá sàn. Ọkọ mi là ń lọ sí Amẹ́ríkà. Ẹ wò wò, mi ò fẹ́ fi ojú yìí báyìí, mi ò fẹ́ fi rí yín. Mi ò dẹ̀ fẹ́ gbọ́rọ̀ Fìdítì yín sétí. Ṣé ti gbọ́? À lọ Fìdítì. Kẹ́ gbọ́.
Lémi náà.
Bẹ́ẹ̀ ni.
Lémi Banjoko.
Ó bàjẹ́.
Ẹ máa gbà mí. Ẹ mọ̀mọ́ tún gbà mí kẹ́.
Please, let's go.
Irú má lóhun ò tẹ̀rí.
Idiot.
Ó nígbà tí tóun dókè mẹ́sì.
Fìdítì ni.
Tí wọ́n fòun wé gbọ̀n. Èmi leléyìí sọ̀rọ̀ sí. Eléyìí. Adétọ̀nà àtìyàwó ẹ̀. Mo fi ń dá yín lójú ni. À á ṣòro òdìlé fọmọ yìí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ibi mi yín ni. Àjọ wà nù léyìí ni. Ó dà mí ò tiẹ̀ tí wàá ṣetán àti padà sí Fìdítì. Bẹ́ẹ̀ ni. Bí mo ti wà yìí, mo lè jọ́mọ ìgbé fi ṣòro òdìlé fún. Adétọ̀nà. Adétọ̀nà. Wọ́n ṣe wá ti gbogbo ilé bàbá yìí. Adétọ̀nà. Adétọ̀nà. Eléyìí ìṣe Adétọ̀nà. Adétọ̀nà. Ẹ ǹlẹ́ o. Ilé ilẹ̀ mi.
Ẹ ohun
Adétọ̀nà Adétọ̀nà náà ni mò ń gbọ́ tí mo fi ń bọ̀.
Ẹ ṣeun. Ṣé lè iná lẹ́yìn náà dá ń gbé ṣá?
Ibi tí mò ń gbé ni, ṣé kò sí?
Ah, yóò dáa fún yín. Àwọn èèyàn mi kan ni mo wá wá nù ilé yìí. Ṣé ẹ rí yàrá tí ń bẹ lápá òsì wọn? Lápá òsì lẹ́yìn lọ́hùn. Ẹ̀yìn, mo débẹ̀ wọ́n ti tì pa. Ṣé òsì?
Àbí yàrá àwọn dádì Olúwabùnmi kọ́ nìyẹn?
Ah, yóò dáa fún yín. Olúwabùnmi gan-an náà ni. Ṣé ẹ rí Olúwabùnmi ńlá sọ́ngbà tá a wá ṣèkò mọ́ yàn yín? Àmọ́ orúkọ oríkì tèmi fún gangan Àjọkẹ́ ni. Tẹ́ ẹ bá wá wojú èmi àti bàbá ọlọ́mọ dáadáa, ẹ rí pa àjọra. Ẹ̀bùn ni. Àwa máa ń ní àbíjọ́nú ẹbí wa. Tẹ́ ẹ bá wo Káyọ̀dé ẹni àyànfẹ́, ìhun kéré sí wa. Ó jọ mí bò múmu. Ó jọ mí bí múmu. Ẹ jọ, àwọn ńkọ́?
Ṣé ra àwọn tẹ́ ń béèrè? Àti ìyàwó, àtọkọ, àtọmọ wọn, wọ́n ti lọ sílùú òyìnbó.
Wọ́n ṣe kí ni?
Wọ́n ti lọ sílùú òyìnbó.
Àwọn ò lè lọ ìlú òyìnbó. Wọ́n sì wá lọ ìlú òyìnbó. Ah, nígbà tá a jọ lájọsọ ti ọ̀rọ̀. Mo sì sọ fún wọn pé inú ọ̀sẹ̀ yìí ni wọ́n padà wá. Wọ́n wá lọ bo. Ẹ̀dùn náà, wọ́n gbọ́mọ lọ.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Àti ìyàwó àtọkọ, ṣọ́ máa wá fọmọ wọn lẹ́sìn lé ni? Wọ́n ti travel.
Àbí kan Ṣadé tọ̀nà ni. Tọ́ ọ bá tiẹ̀ máa táàfù, ọ sì gbọ́mọ́lẹ̀. Èmi ò lè gbé ohun tí mo fẹ́ gbé láti ṣe ohun tí mo fẹ́ ṣe fún. Kódà mo lè bá wọn tọ́jú ọmọ ohun tí wọ́n fi dé. Wọ́n wá gbọ́mọ lọ ìlú èbó. Ah! Nǹkan ó ṣẹlẹ̀.
Ẹ báwo lẹ ṣe rò pé nígbà tí àwọn èèyàn fẹ́ travel, báwo lẹ ṣe expect kó fọmọ wọn lẹ̀? Wọ́n lè fọmọ wọn lẹ̀.
Ohun tí mò ń sọ òye yín ni. Ká ní pé ó yé yín ni ẹ̀ ní mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí. Nítorí ohun tá a fẹ́ ṣe fọ́mọ yìí, tá a bá fi lè ṣe fún un láàárín ọ̀sẹ̀ yìí, ah, wàhálà ò ṣẹlẹ̀. Ah, igi lè wó kó para lé, àjà lè jì kó pèrò ọ̀nà.
Tó tó bẹ́ẹ̀.
Ju bẹ́ẹ̀ lọ pàápàá. Ẹ dákun, ẹ má bínú. Apá bo nílùú èbó, àdúgbò bo nílùú èbó, báwo mo ṣe lè dádúgbò tí wọ́n wà nílùú èbó? Nítorí nínú gbogbo ìlú èbó kò síbi tí n ò mọ̀.
Bàbá, ó dà pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Bóyá tẹ bá gbọ̀nà Mọ̀lété ní Ìbàdàn, ẹ bá bẹ́ẹ̀ dé ìlú òyìnbó. Mo ná àwọn èèyàn lọ sílùú òyìnbó, ẹ rò pé Èkó ni wọ́n lọ ni àbí Ìbàdàn ni wọ́n lọ. Ìlú òyìnbó, ìlú òyìnbó, ìlú òyìnbó ni mo sọ fún yín pé wọ́n lọ. Ìlú aláwọ̀ funfun, òkè òkun, òkè òkun. Ẹ.
Òkè òkun ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, èmi ò ṣeré pẹ̀lú òkun.
A lè try ẹ. Wọ́n ti travel.
Ara ló ta mí, ẹ má bínú.
Wọ́n ti travel, èmi ní nǹkan tí mo fẹ́ ṣe nílé.
Ojú ọ̀gbẹ́ni tí ẹ lé, ẹ̀dùn náà ṣáàdì rẹ ló ń ṣe ni. Ah, ó mà lágbára o. Ẹ rojú ayé àbẹ́ rí. Ohun tó ń ṣọṣẹ́ ò tó nǹkan. Orò ìdílé tó wá kọ̀ jálẹ̀ páàní ṣe lọ́jọ́ náà lọ́hùn. Á padà ṣe o. Nítorí ìdálù báyìí, òun ní ṣèlú o.
Ẹ ṣé rí bàbá, mo máa ń gbọ́ ni, ṣùgbọ́n èmi ò nígbàgbọ́. Síbẹ̀síbẹ̀ nǹkan tẹ́ kàn máa ṣe fún wa ni wípé ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tẹ́ bá sọ pé ká ṣe, tí ìyàwó mi máa fi lè wà okay, tá máa fi rọ́mọ bí, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ jẹ́ ká ṣe lásìkò. Ẹ jọ̀ọ́.
Ẹ wo ilé tó wà lọ́ọ̀kan yìí. Ilé olórí oṣó. Eégún ńlá tí ń fẹ̀yìn tòkè. Òpèké pọ̀dàlẹ̀, ta ló lè po lórí oṣó lẹ́nìkan? Ibẹ̀ láti ṣòro ìdílé fàjọkẹ́ yìí.
Ọpẹ́lọpẹ́ pé ilé náà ó tiẹ̀ wà nítòsí. Mo dúpẹ́ àkọ́kọ́ yẹn náà. Ṣùgbọ́n bàbá, ẹ̀yin ẹ kàn sọ fún mi, èló ló máa ná wa? Èló ló máa ná wa ká fi lọ síbẹ̀ kí gbogbo ẹ̀ kó kọ́ solve? Èmi kàn fẹ́ kí ìyàwó mi kó wà okay ká wá rọ́mọ bí. Ẹ jọ̀ọ́, èmi ti ṣetán. Mo ti ṣetán.
Ẹ bá kó ń dídò torí rèmọdé ni. Ṣé ẹ róró ìdílé tá a fẹ́ ṣe yìí? Kì í ṣe ohun tá à ń fowó ṣe mọ́. Bẹ́ẹ̀ kì í wáì fún yàn, èèyàn máa ń délé ayé bá ni. Ṣé ẹ wá rẹ́rù tó ń bá mi báyìí? Ní pé tá a bá má jọkẹ́ mi wọnú ilé ọ̀hún, ó ṣeé ṣe kó kú, kó má jáde mọ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Small mommy, olórí ẹbí, ṣé nǹkan tẹ́ ń sọ sí ni pé mo máa kú, mi ò ní lọ́mọ láyé, màá tún fọkọ mi sílẹ̀ sáyé lọ? Ah, mo dáràn.
Olórí ẹbí, ó ṣeé ṣe kó má débi tí báwo, ẹ là hàn wá, ẹ là lọ́rọ̀.
Lóòótọ́ ẹ̀ là lọ̀rọ̀, bá a bá là kì í yéèyàn. Bẹ́pẹ́tẹ́ rí yìí ò ṣe jẹ́ lódindi àfi bá a bá là á.
Bá a bá bímọ nù ẹbí wa yìí, ìbá àṣọkùnrin ni, ìbá àjòbìnrin, kété tá a bá ti bí wọn tán báyìí, tá a ti sọmọ lóko, láàrin ìgbà tá a sọmọ yìí lóko sí oṣù 2, a gbọ́dọ̀ gbọ́mọ náà wọnú ilé olórí oṣó láti ṣòro ìdílé fún. Bọ́mọ òun bá jọ máa lè tá a gbé wọnú ilé olórí oṣó, ọmọ òun ó kú ni o. Àmọ́ bí kì bá aṣọ máa lè tó jọmọ ọkọ tí a bó bá wọbẹ̀ gòlò kẹ́nẹ́tẹ́dì ẹ̀ tẹ́ kó mọ̀ bọ̀, òun ni ó lọ tí ó sì padà.
Mọ́mí dà, dájú dà, ọmọ.
Olórí oṣó pèké pọ̀ dalẹ̀, ta ló lè po lórí oṣó lẹ́yìn kan?
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tù ọkàn mi lára, ó mú mi lọ nípa ọ̀nà òdodo rẹ̀. Nítòótọ́, bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí pé ó wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ó tì mí nínú.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Hey, ẹ wo ibi tá a dé dúró yìí, àti gbàdúrà tó ogun kékeré kọ́ la fẹ́ jà yìí. Ẹ wo bí mo ṣe ń gbàdúrà lọ, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó ń yé mi wípé Kírísítẹ́nì ẹ máa wá sísinmi. Ẹ gbàdúrà, ó ní ìkọ́tà tí tó rẹ̀ ń gbàdúrà. Ẹ wá wo àwọn ogun èṣù, wọn ò dúró o pẹ̀lú àwọn ọmọ ogun tiẹ̀ pẹ̀lú idà lọ́wọ́. Ẹ jẹ́ ká wá fi yé ogun èṣù wípé ogun èṣù kankan kò lè borí ogun Ọlọ́run. Ṣùgbọ́n tábà fẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbé ohùn wá sókè, ká gbàdúrà fún àánú Ọlọ́run, ká gbàdúrà fún àánú Ọlọ́run. Tí a bá ti rí àánú Ọlọ́run, ó bá tán. Ẹni tí à ń wá, ó ti di lọ kó wá. Ẹ gbé ohùn sókè kẹ́ tọrọ fún àánú, àánú ẹ lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Àánú, àánú Ọlọ́run, àánú, Ọlọ́run, àánú.
Máa bọ̀ lọ́wọ́ yẹn.
Adéláyọ̀.
Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà olùgẹ́ni lẹ́dí ẹ̀ tó kó ìmọ̀ bọ̀. Ọ̀kàrí Àjọkẹ́ mi, ọ̀kàrí o. Ń bí mo wí fún yín, mo lọ́mọ ọ̀kan lọ́mọ yìí sẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òkú kẹ́sẹ́kẹ́sẹ́ ọ̀nà oko, òkú wàràwàrà ọ̀nà odò, gbígbé olórí oṣó lè lọ́wọ́. Ọ̀kàrí, ọ̀kàrí, olórí oṣó.
Ṣó wà okay?
Eégún ńlá tí ń fẹ̀yìn tòkè òkè pé kọ̀dàlẹ̀, ta ló lè pò lórí oṣó lẹ́nìkan? Ó ṣe, mo dúpẹ́ o.
Bùnmi. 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 Olúwa Bùnmi.
Àjọkẹ́.
Bùnmi.
Ọ̀tán.
Bùnmi.
Tá ń bọ́ bọ́.
Bùnmi, ó dẹ̀ jọ.
Wọn ò wí fún yín.
Jọ.
Ibo ni ìyá àárín sí? Ọmọ àlè lọmọ yìí.
Ó dẹ̀ dáhùn.
Ọmọ àlè rèé. Bí mo wí fún yín pé tó bá jọ ọmọ àlè kò ní í yè. Sọ yẹ lé ìbáyìí.
Bàbá, ọrùn mi ló wà.
Nígbà tó wà lọ́rùn ẹ̀ ń kọ́.
Ẹ mọ̀ jẹ́ ó lọ, ẹ dákun.
Bùnmi.
Mo ti sọ.
Mi ò gbọ́dọ̀ lọ.
Ṣe ẹ ráyé?
Ọrùn mi ló wà.
Tá a bá ń sọ fún yín pé ẹ̀rìn rìn tó mọ́.
Ẹ̀mí mímọ́ kò ní fi wá sílẹ̀. Lórí Matthew orí 7 ẹsẹ̀ 7, ó sọ fún wa wípé ká béèrè, a ó fi fún wa, ká wá kiri, a ó sì rí, ká wá kọ̀kùn, yóò sì ṣílẹ̀kùn ayọ̀ fún wa. Ẹ má jẹ́ kó sú yín o, ẹ má jẹ́ kó rẹ̀ yín, nítorí pé síbẹ̀síbẹ̀ Olúwa dára.
Bẹ́ẹ̀ni.
Mo ní pé síbẹ̀síbẹ̀ Olúwa dára. À ń gbàdúrà fún àánú, à ń gbàdúrà fún àánú, torí pé a mú mi rí wípé obìnrin kan wà létí omi. Ó ti lọ, ó ti ń rìn wọdò, ó ti ń lọ, tó dẹ̀ jẹ́ wípé tí a bá fi àdúrà wọ́ padà, ó lè má wàá bá wa jẹ́ ara ayé mọ́, kò dẹ̀ ní dáa. Ogun èṣù kò ní borí wa. Mo fẹ́ kẹ́ ẹ wá gbé ohùn wa sókè, ká wá béèrè fún àánú Olúwa láti gún padà wá, láti béèrè fún àánú Olúwa, fún agbára Ọlọ́run kó wọnú ẹ̀, gbogbo ogun èṣù tó wà lọ́dọ̀ ẹ̀ kó bà á jẹ́, kó bẹ̀rẹ̀ sí padà, kó wá máa bọ̀ wá bá wa, kó máa bọ̀ wá bá wa. Ẹ gbé ohùn yín sókè.
Ọlọ́run ìgbàlà, ògo sáájú o. Ọlọ́run ìgbàlà, mo kẹ́kọ̀ọ́ bàbá, má ṣe jẹ́ mi òkùnkùn kó borí ọkàn wa o. Agbára Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ máa ní tó.
Bàbá. Àjọkẹ́ mi.
Bùnmi.
Àjọkẹ́ mi ọ̀wọ́n. Mo sọ fún yín.
Bùnmi.
Mo lọ́mọ ọkọ lọmọ ìṣe.
Bàbá, ó ti jí padà.
Ó ti ń dé báyìí.
Pẹ̀lẹ́.
Ọya, omi gbóná ìpẹ́ lẹ́nu o.
Pẹ̀lẹ́.
Ọwọ́ kì í pẹ́ sà kéèké o. Ẹgbẹ́ tó tiẹ̀ fi dìde báyìí.
Pẹ̀lẹ́.
Ẹgbẹ́ ẹgbẹ́ iléyá. Àjọkẹ́ o.
Ó ṣe.
Ọmọ ọkọ.
Ó ṣe.
Olórí ọkọ.
Ẹ ṣeun.
Ó ti dé báyìí. Ọya, iléyá. Iléyá. Iléyá.
Pẹ̀lẹ́. Ṣé okay?
Àjọkẹ́, Àjọkẹ́ ròǹdòròǹdò, Àjọkẹ́ tí òwẹ̀ tó ń dán. Mo sọ, mo lójú ẹ̀ jojú àbúrò mi. Abẹ́ẹ̀rí ọmọ kan lọmọ yìí, olórí oṣó, olórí oṣó, ìwọ ní mọ̀ sìn o, n ò ní sóòṣà mímọ̀ láyé mi.
You will give mommy biscuits. You will give mommy biscuits. So tí mommy bá ti dé, a máa fún mommy ní biscuits. Ṣùgbọ́n ọ̀yà dinky, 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 let me do dinky, dinky. Ọdún, ọdún. Ṣé mo pé a ti ṣe kí ẹ̀, a ti ṣe kí ẹ̀ lọ. Okay.
Daddy's baby.
Jẹ́ wá wò wé máa fún ẹ ní biscuit. Yeah. Give mommy. Èmi ni mo bẹ̀ ọ́, if not, àní fún ẹ. Àní fún ẹ.
She's my daughter.
Ah, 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 ah. Oya, padà, padà, come. Come back. Come back. I'll buy you biscuits. Ice cream ńkọ́, kulikuli ńkọ́, suya ńkọ́, gbogbo ẹ̀ ni mo máa rà fún ẹ. Oh, ìfẹ́ mi. Ah, díjú ẹ̀, díjú ẹ̀, báyìí la ṣe bí ẹ̀. Baby, jókòó, jókòó, jókòó. Jókòó. Okay, so, kéka ya. Family picture, family something. Ready? Smile. Look at the camera.